Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá Ọlọ́run, gba ọpẹ́ wa. Bàbá, ní orúkọ Jésù, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn náà ni a mú àkòrí gbòòrò tí a pè ní Kristi Jésù mọ́jìyàgbé àwọn tí ó gbàgbọ́. Apá ẹlẹ́ẹ̀kínní títí dé apá kẹta rẹ̀ ni a mú wá sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín. Lọ́sẹ̀ yìí, a máa lọ sí abẹ́ àkòrí míì tí mo pè ní ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 2, ó kà báyìí wípé, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn oníṣẹ́ búburú, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn onílà. Àyànfẹ́, ìpè tí Ọlọ́run pè wá sí, ìpè àkíyèsí ni ní sáà yìí, lákòókò yìí. Ẹ gbọ́dọ̀ ṣọ́ra o lọ́dọ̀ àwọn ajá. Ẹ rántí pé ní ìgbà díẹ̀ sẹ́yìn ni mo mú àkòrí kan wá tí mo pè ní ẹ ṣọ́ra fún àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó, torí pé wọ́n ń bẹ láàrin wa, wọ́n pọ̀ láàrin wa. A gbọ́dọ̀ ṣọ́ra torí wípé ibi gbogbo ni wọ́n wà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run tún sọ fún wa lónìí wípé ẹ kíyèsára o lọ́dọ̀ àwọn ajá. Àwọn wo ni ajá gan? Láàrin bí ìṣẹ́jú díẹ̀, á lórí ọ̀fẹ́ láti wo àwọn ẹni tí ajá ń ṣe, torí ẹ gbọ́dọ̀ kíyèsára lọ́dọ̀ wọn, torí pé àgùntàn tó bá bájá rìn, wọn ni yóò jẹ̀gbẹ́. Ẹ kíyèsára o lọ́dọ̀ àwọn ajá, kí àgùntàn yín kó má bàa jẹ̀gbẹ́, kágùntàn yín kó má bàa dájá, kágùntàn yín kó má bàa sọnù. Torí náà ni Ọlọ́run ṣe ń pè wá pé kí a ṣọ́ra lọ́dọ̀ àwọn ajá. Àwọn ajá wọ́n jẹ́ ènìyàn búburú. Ẹ rí wípé níbi tí a kà jáde lẹ́ẹ̀kí nísìnyí ni ó já mọ̀ wípé àwọn oníṣẹ́ búburú ni wọ́n. Nínú ìwé Fílípì orí 3 ní ẹsẹ̀ 2, ó ní ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn oníṣẹ́ búburú, torí àwọn ajá jẹ́ oníṣẹ́ búburú, àwọn ènìyàn búburú ni wọ́n. Wọ́n jẹ́ ìkookò ajẹgunjẹran. Ẹ jẹ́ kí a wo ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 3, ẹsẹ̀ 16. Wọ́n jẹ́ ìkookò, wọ́n dàbí ìkookò, wọ́n dàbí ìkookò ajẹgunjẹran ní tí àwọn ajá ní tí wọ́n jẹ́ nìyẹn. Torí náà ẹ gbọ́dọ̀ ṣọ́ra kán má bàa jẹ yín, torí àwọn ajá yìí wọ́n wà nínú iṣẹ́ ìránṣẹ́, wọ́n wà nílé oríṣiríṣi ilé ìjọsìn, wọ́n wà káàkiri, wọ́n wà lágbègbè wa. Ó ṣe ní láàánú, mo ní láàrin ọ̀sẹ̀ yìí, oríṣiríṣi ni mò ń gbọ́ lórí rédíò, oríṣiríṣi program. Àwọn ènìyàn náà wà gorí afẹ́fẹ́ ni wọ́n máa polongo ara wọn, ni wọ́n máa polówó ara wọn. Ẹ wá nǹkan báyìí la ṣe fún yín, ìpàdé àdúrà báyìí wà báyìí, ìsọjí kan báyìí wà báyìí, ọ̀nà báyìí kan wà báyìí. Mo wá ń gbọ́ oríṣiríṣi, àwọn ẹ máa gbọ́ oríṣiríṣi òróró èyí tí wọ́n ti parí iṣẹ́ sínú rẹ̀, èyí tó wà fowó rà. Ẹ máa gbọ́ oríṣiríṣi àwọn omi tí wọ́n ti parí iṣẹ́ sínú rẹ̀. Ẹ ṣọ́ra lọ́dọ̀ àwọn ajá, torí àwọn ajá oníṣẹ́ búburú ni wọ́n. Gẹ́gẹ́ bá a ti kà nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 2, àwọn ènìyàn búburú ni wọ́n. Wọ́n sì jẹ́, wọ́n dàbí ìkookò àjẹgúnjẹ ẹran. Ìkookò kò ṣeé bá rìn torí wípé àjẹgúnjẹ ẹran ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni àwọn ajá rí nínú iṣẹ́ ìránṣẹ́, bẹ́ẹ̀ náà ni àwọn ajá rí lágbègbè wa. Ẹ gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn ènìyàn ẹ̀bí ajá. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Àwọn ajá tí à ń sọ yìí kì í ṣe ajá tó jẹ́ ẹranko tá à ń rí lágbègbè wa, ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n dàbí ajá ni. Àwọn ènìyàn tó dàbí ajá nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn tẹ́ gbọ́dọ̀ kíyèsára kẹ́ má bàa bọ́ sí páńpẹ́ wọn, kẹ́ má bàa kó sí wọn lọ́wọ́, torí ẹni bá ti kó sí irú wọn lọ́wọ́, àti bọ́ wọn ó wà lọ́wọ́ Ọlọ́run o. Ẹ kíyèsára lọ́dọ̀ wọn. Nínú ìwé Psalm 22 verse 16 to 18, níbẹ̀ láti rí pé àwọn ìkookò, àwọn ajá dàbí ìkookò ajẹgúnjẹran. Psalm 22 verse 16 to 18, ó nítorí tí àwọn ajá yí mi ká, ìjọ àwọn ènìyàn búburú ti ká mi mọ́, wọ́n lù mí ní ọwọ́, wọ́n sì lù mí ní ẹsẹ̀. Ó ní mo lè ka iye gbogbo egungun, ó ní mo lè ka iye gbogbo egungun mi. Wọ́n tẹjú mọ́ mi, wọ́n ń wò mí sùn, wọ́n pín aṣọ mi fún ara wọn, wọ́n ṣẹ́ kèké lé aṣọ ìlékè mi. Àyànfẹ́, ẹ rí wípé iṣẹ́ tí àwọn ajá máa ń ṣe nìyẹn. Ajẹgun ẹ̀bẹ̀ pé ajá fẹ́ràn eegun. Àyànfẹ́, wọ́n fẹ́ràn eegun láti jẹ. Torí náà irú àwọn ènìyàn bẹ́ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ tẹ́ máa gbọ́, wọ́n lè pera wọn ní wòlíì, wọ́n lè pera wọn ní pásítọ̀, Wọ́n lè pera wọn lájíhìnrere, wọ́n lè pera wọn ní arákùnrin nínú ìgbàgbọ́, wọ́n lè pera wọn pé arábìnrin rẹ nínú ìgbàgbọ́, ṣùgbọ́n ẹ ṣọ́ra torí àwọn ajá pọ̀ láàrin wọn o. Àwọn ajá wà láàrin wa o, a gbọ́dọ̀ ṣọ́ra ká má bàa kó sí wọn lọ́wọ́. Kò síṣẹ́, kò sóúnjẹ méjì tí ajá máa ń jẹ ju eegun lọ. Má jẹ́ à ń jẹ ọ́. Wọ́n mọ irú eegun tí wọ́n máa ń wò ní wípé ní tí wọ́n rí gbà lọ́wọ́ rẹ, ní tí wọ́n fẹ́ mú lára rẹ, ní tí wọ́n fẹ́ fi ọ́ ṣe, òun náà ni tágẹ̀tì wọn. Ẹ gbọ́dọ̀ ṣọ́ra lára wọn. Ó ní mo lè ka iye gbogbo egungun mi, wọ́n tẹjú mọ́ mi, wọ́n ń wò mí sùn. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, wọ́n á máa ẹ gbọ́dọ̀ understand wọn, ẹ gbọ́dọ̀ tètè mọ̀ bí ẹ bá ti bá wọn pàdé nínú iṣẹ́ ìránṣẹ́, bí wọ́n bá ti wá sílé ìjọsìn yín, ẹ gbọ́dọ̀ tètè mọ̀ pé eléyìí ajá ni, n tí ó ń jẹ ló ń wá kiri, ajẹgunjẹ ẹran leléyìí. Àwọn irú ènìyàn bẹ́ẹ̀, wọ́n á máa bá àwọn tí wọ́n bá kó sábẹ́ àbí àwọn ọmọ ìjọ wọn, wọ́n máa ń bá ayé wọn délẹ̀ ni. Bí o bá ti bára rẹ, o bólùṣọ́ àgùntàn kan pàdé, o bá ránṣẹ́ Ọlọ́run kan pàdé, o wá rí wípé látìgbà tó ti bá pàdé òun, gbogbo dúkìá rẹ wá ń lọlẹ̀, múwámúwá nìkan ló mọ̀. Kò sígbà tó bá yẹ pétépèrò bí ìwọ náà ó kàn tiẹ̀ ṣe tẹ̀síwájú. Àyànfẹ́, kò sì bá ọ sọ̀rọ̀ Ọlọ́run tààrà, ṣùgbọ́n bí àwọn ọ̀rọ̀ bí ó ṣe ṣiṣẹ́ fún ọ, bí ó ṣe ní bí kẹ́ ṣe tutù, bí kẹ́ ṣe ìnáwó, ká ṣiṣẹ́ kan fún ọ, kó sáà máa mówó wá kí wọ́n máa bá fi ṣe ìpèsè àdúà àbí àwọn ètò àdúà àbí àwọn ètò kọ̀ọ̀kan tó jẹ́ wípé wọ́n sà ń gbà á lọ́wọ́ ẹni, ó ti ń wọ́ eegun rẹ̀ lọ́nu. Àwọn ajá àjẹgúnjẹran, wọ́n dàbí ìkookò àjẹgúnjẹran ni wọ́n o. Wọ́n tẹ́jú mọ́ ọ, wọ́n wò ọ́ dáadáa, èyí tó dáa jù nínú aṣọ rẹ ni wọ́n máa béèrè fún, èyí tó dára jù nínú dúkìá rẹ náà ni wọ́n tẹ́jú mọ́, ni wọ́n rànjú mọ́ pé wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ. Ẹ ṣọ́ra lọ́dọ̀ àwọn ajá tó rán bẹ̀ lọ àyíká wa. Àyànfẹ́, ohun mìíràn tẹ́ mọ̀ nípa ajá òun ni wípé aláriwo ni wọ́n. Bí ẹ bá ti bá irú àwọn ènìyàn bẹ́ẹ̀ pàdé, àwọn aláriwo yìí, wọ́n á máa gùnfẹ̀. Aláriwo ni wọ́n kàn máa pariwo ni. Àgbá òfìfo ni máa ń dún, torí iṣẹ́ táriwo máa ń ṣe, iṣẹ́ tí ajá máa ń ṣe nìyẹn. Ẹ rí wípé aláriwo lajá. Bí ènìyàn bá kọjá níbi tí ajá wà, ẹ máa gbọ́ bí ó ti máa gbọ́, ẹ rí bí ó ti máa pariwo, yóò máa halẹ̀. Àwọn aláriwo, ẹ kíyèsára lọ́dọ̀ wọn o. Bí ẹ bá ti bá irú àwọn ènìyàn bẹ́ẹ̀ pàdé tó jẹ́ wípé kí wọ́n tí wọ́n ò lè ṣe náà ni wọ́n máa dá lára, ni wọ́n máa sọ wípé àwọn ò ṣe fún yín. Ní tó jẹ́ wípé ojúṣe Jésù ni láti ṣe fún yín, ṣùgbọ́n tó sọ wípé àwọn ò ṣe, ẹ ti mọ̀ wípé ajá làwọn eléyìí. Ní tó jẹ́ wípé ojúṣe Ọlọ́run ni láti ṣe fún yín, ṣùgbọ́n táwọn sọ wípé àwọn ò ṣe, ẹ ti mọ̀ wípé ajá ni irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Ẹ já wo Psalm 59, ìwé orin Dáfídì orí 99, Psalm 59. Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 7. Àwọn aláriwo ènìyàn, from verse 6 to verse 7. Ó ní wọ́n padà ní àṣálẹ́, wọ́n ń pariwo bí ajá, wọ́n ń rìn yí ìlú náà ká. Bí ẹ bá ti bá wọn pàdé ní pápá, wọ́n wá sílé ìjọsìn yín ni, àbẹ́ rí wọn, wọ́n ẹ máa rí wọn tí wọ́n máa fẹ́ fún. Aláriwo lásán ni. Wọn ò ní bá yín sọ̀rọ̀ Ọlọ́run, wọn ò ní bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe dọmọ ìgbàlà, wọn ò ní bá yín sọ̀rọ̀ bí Bíbélì yóò ṣe yé yín. Àyànfẹ́, èyí tí wọ́n sáà máa pariwo lé yín náà ni wípé ogun ni. Bẹ́ẹ̀ bá ti rí wọn tó jẹ́ wípé nǹkan ìjọ̀kan tán tẹnu mọ́ jù fún yín nu, àwọn aláriwo. Ẹ ṣọ́ra fún àwọn, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, torí bí ẹ bá ẹni tó bá ti bọ́ sọ́wọ́ ajá, ó bọ́ hánu o, ó kù sọ́wọ́ Ọlọ́run tí ó lè gbà lọ́wọ́ ẹ̀, torí wípé wọ́n dàbí ìkookò ajẹgunjẹran, apanirun ni wọ́n, apanirun. Bí ẹ bá wo ní ibi Psalm 22 taka lẹ́ẹ̀kan, tẹ́ bá wo verse 20 ẹ̀, Psalm 22 verse 20, ẹ rí wípé apanirun, apanirun òun ni irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Ó ní gba ọkàn mi lọ́wọ́ idà, ó ní ẹ̀mí mi kan lọ́wọ́ agbára ajá nì. Àdúrà tó kù tí irú ẹni bẹ́ẹ̀ yóò máa gbà ní wípé bí Ọlọ́run ó ṣe gbà á lọ́wọ́, because ajá burú gan. Deliver my soul from the sword, my darling from the power of the dog. Ajá, iṣẹ́ rí àwọn ajá, ẹ gbọ́dọ̀ ẹ kíyèsára lọ́dọ̀ wọn o. Wọ́n ti bẹ́ sínú iṣẹ́ ìránṣẹ́ báyìí. A ò wá mọ̀ yàtọ̀ láàrin àgùntàn, láàrin olùṣọ́ àgùntàn àti àwọn ajá mọ́. Àwọn ajá yìí, wọ́n fi ara pẹ́ olùṣọ́ àgùntàn. Wọ́n ti wọnú agbo wá, wọ́n ti ń fi ara nu àwọn àgùntàn. Ó ṣeé ṣe gan kí wọ́n ní èèwù àgùntàn lára. Ẹ rò pé àgùntàn ni wọ́n, rárá o, ajá ni wọ́n o. Ẹ kíyèsára lọ́dọ̀ wọn. Àwọn attributes wọn tẹ́ gbọ́dọ̀ mọ̀ là ń kà fún yín. Àwọn characteristics wọn tẹ́ mọ̀ òun náà là ń kà fún yín wípé wọ́n jẹ́ aláriwo.
Bí ẹ bá ti rí aláriwo láàárín yín, ẹ ti mọ̀ pé ẹ̀yin náà ẹ kú mọ̀ pé àgùntàn kì í ṣaláriwo, àgùntàn kì í gbó bí ajá o. Tẹ bá ti ń rí àwọn tó ń gbó, tẹ̀rẹ́ wọn aláriwo òun ni, àwọn tí ń fẹ̀ fún òun ni, àyànfẹ́, ẹ ti mọ̀ wípé ara wọn rèé o. Bí ẹ bá ti rí àwọn tó jẹ́ wípé dúkìá yín náà ranjú mọ́, náà tẹjú mọ́, nǹkan mọ̀ ní tiwọn nínú dictionary ọwọ́ tiwọn àbíbélì tiwọn ni pé mú wá, mú wá, mú wá báyìí ni ilẹ̀kùn tiwọn, mú wá nìkan ní máa ń dún. Tán sá ń gbà á lọ́wọ́ yín tí ò sígbà kan tán bá yín pètèpèrò tí wọn ò ti ẹ̀rọ wípé kíní ò yẹ, ẹ ti mọ̀ pé àwọn ajá lélẹ́yìn, ẹ kíyèsára lọ́dọ̀ wọn. Ohun mìíràn tẹ́ mọ̀ nípa àwọn ajá ni wípé ajá jẹ́ onípanṣágà àti alágbèrè. Àyànfẹ́, ohun mìíràn tẹ́ túmọ̀ òun ni wípé wọn a máa lánilégbò. Ẹ̀yin náà kúkú rí ìtàn Lásárù àti ọlọ́rọ̀. Àyànfẹ́, ẹ rí wípé àwọn ajá yẹn, ní tí wọ́n ń ṣe lára Lásárù náà ni pé wọ́n ń lalégbò, despite the fact pé olówó wọn wà ńbẹ̀, oúnjẹ wà fún wọn láti jẹ, olówó wọn yóò tọ́jú wọn, èyí tí ó tún máa jábọ́ lórí tábìlì nígbà tí Lásárù bá ń jẹ náà, ìyẹn náà ò tó wọn. Oúnjẹ tí olówó wọn, ẹni tó ní wọn, ní tó ń fún wọn jẹ ò tó wọn. Ajá wọn ní, ajá yó, ṣùgbọ́n ojú ẹ̀ ò yó. Àwọn tẹ́ ẹ gbọ́dọ̀ mọ̀ nípa ajá nìyẹn, wọ́n yìí nítẹ́lọ́rùn, alánilégbò ni wọ́n. Pẹ̀lú gbogbo tó ń jábọ́ lórí tábìlì táwọn pẹ̀lú Lásárù jọ ń jẹ, tájọ ń dùn jẹ, ẹ sì mọ̀ pé ajá wọn a máa yára láti jẹ nǹkan pápápá. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn gan ni ó jẹ èyí tó pọ̀ jù, Lásárù ìwọ̀nba díẹ̀ náà ló lè rí jẹ nínú tó ń jábọ́ lórí tábìlì. Síbẹ̀ wọn ò lè ní ìtẹ́lọ́rùn, wọ́n tún ń fa Lásárù légbò lá, alánilégbò ni wọ́n. Àyànfẹ́, bí ẹ bá ti rí irú àwọn ènìyàn bẹ́ẹ̀, ṣe rí ìtẹ́yìn rò pé ó jẹ́ ìṣòro ayé tí yín yẹn gan, ẹ lọ gbé bá wọn, òun gan lọ́rọ̀ ajé tiwọn. Ìṣòro yín yẹn gan ni wọ́n ń sọ dọ́là, òun ni wọ́n mọ̀ fífẹ́ lá. Ìrànlọ́wọ́ tó yẹ ká ṣe fún yín pé kẹ́ lè jáde kúrò nínú ogun, lóòótọ́ lẹ lógun ní tòótọ́, ṣùgbọ́n ogun tẹ́yìn níyẹn gan òun ni ọlá tiwọn. Níbẹ̀ làwọn ti ń jẹ, làwọn ti ń mu, ẹ náà màmá gbé oríṣiríṣi kalẹ̀ fún ọ, òní ń pèsè owó fáwọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan náà ni wọ́n tó ta yín lọ́fà pé ẹ lè gbé padà wá sọ́dọ̀ wọn. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá o, wọ́n ń bẹ láàárín yín o, wọ́n ń bẹ níbi gbogbo o, wọ́n máa ń fani légbò lánìí. Àyànfẹ́, wọn ò ajá kèé dúró kí egbò elégbò ó lè san, tó ló mọ̀ pé bégbò rẹ̀ bá ti san, ohun òkúkú ní rí nǹkan falámọ́. Ajá a máa láni légbò, wọn kì í fẹ́ kí. Àyànfẹ́, ẹ gbọ́dọ̀ kíyèsára lọ́dọ̀ wọn o, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Torí náà wọ́n á máa, àwọn ajá náà pàápàá wọ́n máa ń padà sínú èébì wọn. Àwọn quality tẹ́ gbọ́dọ̀ mọ̀ nìyẹn o. Kò sí bí ẹ ṣe lè wù kẹ́ ṣe bòlò tí ò ní rùn gbẹ́, kò sí bó ti lè wù kí ẹ ṣe ajá lọ́jọ́ tó ńgbà tó bá jẹ́, nítorí pé wọn ò lámòjú kúrò, torí pé wọn ò ní tẹ́lọ́rùn, torí pé olójú kòkòrò ni wọ́n. Wọn ò kì í mọ̀ pé mo ti yó, wọn á máa jẹ lé mo yó. Bí wọ́n bá ti wá jẹ́ tán tó kà wọ́n láyà, wọ́n á padà, wọ́n á èébì á gbé wọn. Níbi wọ́n bá dẹ̀ wá bì kalẹ̀ sí ẹ̀gbin ni tó yẹ kán fi kalẹ̀, wọ́n á tún padà sí di èébì ọ̀hún láti lọ jẹ, torí pé wọn ò lámòjú kúrò. Àyànfẹ́, àwọn ajá, ẹ kíyèsára, wọ́n ń bẹ níbi gbogbo. Ẹ kíyèsára fún àwọn ajá nínú iṣẹ́ ìránṣẹ́ o. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá o, kán má bàa sọ àgùntàn yín náà dájá, kán má bàa sọ ẹ̀yin náà di ajá, kí wọ́n má bàa bà yín láyé jẹ́. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá náà láṣẹ díkà nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 2 pé ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn oníṣẹ́ búburú, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn onílà, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Àwọn ajá jẹ́ àwọn ẹlẹ́sìn ohun ẹlẹ́tàn tí kò ní ìmọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí a ti kà. Wọ́n fẹ́ràn ẹ̀sìn, ẹ̀tàn, ìrúbọ, ṣùgbọ́n bó bá ti di ọ̀rọ̀ ìmọ̀ Ọlọ́run, eléyìí ò kàn wọ́n. Wọ́n fẹ́ ẹbọ rírú, èké wòlíì ni wọ́n, àwọn èké olùkọ́ ni wọ́n, àwọn tí wọ́n máa ń fẹ́ láti padà sí di ẹja. Lọ sínú ìwé Pétérù, ìwé Pétérù kejì orí 2, the book of Second Peter, ìwé Pétérù orí 2, kí á wo ẹsẹ̀ 2, ká wo orí ìwé Pétérù orí 2, ẹsẹ̀ Pétérù kejì orí 2, ká wo láti ẹsẹ̀ 1, the book of Second Peter chapter 2 from verse 1. Ó ní ṣùgbọ́n àwọn wòlíì èké wà láàárín àwọn ènìyàn náà pẹ̀lú, Gẹ́gẹ́ bí àwọn olùkọ́ni èké yóò ti wà láàrin yín, àwọn ẹni tí yóò yọ̀ mú àdámọ̀ ègbé wọ inú yín wá, àní tí yóò ṣẹ́ Olúwa tí ó rán wọn, wọ́n sì mú ìparun tí ó yára kánkán wá sórí ara wọn. Ní ẹsẹ̀ kejì, ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì máa tẹ̀lé ìwà wọ̀bìà wọn nípa àwọn ẹni tí a ó fi máa sọ ọ̀rọ̀ òdì sí ọ̀nà òtítọ́. Àwọn ajá nìyẹn, ajá, àwọn ajá jẹ́ wọ̀bìà. Ẹ kíyèsára lọ́dọ̀ wọn o. Wọ́n á sẹ́ Ọlọ́run tí ó pè wọ́n, tó rán wọn níṣẹ́. Èyí tí wọ́n fẹ́ dà láyé ni wọ́n máa bójútó. Èyí tí wọ́n fẹ́ rí gbà lọ́wọ́ àwọn tí Ọlọ́run bá kó sí wọn lábẹ́, òun ni wọ́n ń bójútó. Bí wọ́n ó ti sọ wọ́n di ẹdun arinlẹ̀ ẹ́, tó bá ti rí wípé wòlíì kan wà táwọn ènìyàn bá ti dọ́dọ̀ rẹ̀ àbí tán déjọ rẹ̀, gbogbo ohun tí wọ́n ní ìmọ̀ ń lọlẹ̀ ni ẹ́. Tẹ́lòmíì bá ti wọ ìjọ kan báyìí, gbogbo ọjà rẹ̀ ilẹ̀ ló ń lọ. Wòlíì yẹn yóò rí pé òun gba gbogbo ẹ̀ tán. Ẹ kíyèsára lọ́dọ̀ wọn, àwọn ajá lélẹ́yìn, àwọn tí ò láàánú, àwọn tí wọ́n kún fún wọ̀bìà, àwọn tí wọ́n kún fún ojú kòkòrò, àwọn tí nǹkan tí Ọlọ́run ṣe fún wọn ò kì í tẹ́ wọn lọ́rùn, tẹni ẹlẹ́ni ní máa ń wà lójú wọn. Ẹ kíyèsára lọ́dọ̀ wọn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì máa tẹ̀lé ìwà wọ̀bìà wọn. Reason tẹ́ ṣe gbọ́dọ̀ ṣọ́ra lọ́dọ̀ wọn ni wípé bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin náà ẹ wá di wípé ẹ bẹ̀rẹ̀ sí ní copy wọn, ẹ ní pé ẹ bẹ̀rẹ̀ sí ní copy wọn. Bí ẹ bá wo ìwé Kọ́ríńtì kìíní orí 15 ní ẹsẹ̀ 33 yẹn, ó ní ẹgbẹ́ búburú máa ń ba ìwà rere jẹ́. Ẹgbẹ́ búburú ó ń ba ìwà rere jẹ́. Èrèdí nìyẹn tẹ́ ṣe gbọ́dọ̀ ṣọ́ra lọ́dọ̀ wọn, torí bí bẹ́ẹ̀ kọ́, ẹ ó dàbẹ́ àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́. Bàbá, màmá, ọ̀rọ̀ yín ò rí bẹ́ẹ̀ nígbà tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ìwàásù ìjọba ọ̀run ló jẹ yín lógún tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ẹ sì rí wípé ìgbáyégbádùn àwọn ọmọ ìjọ yín ló jẹ yín lógún, àlàáfíà wọn ló jẹ yín lógún, ìlọsíwájú àti ìtẹ̀síwájú wọn ló jẹ yín lógún tẹ́lẹ̀. Ṣùgbọ́n kété tí ẹ bá ìránṣẹ́ Ọlọ́run kan pàdé lọ́jọ́ tí àgùntàn yín bá já yẹn rìn, lọ́jọ́ náà lẹ ti jẹ̀gbẹ́. Nígbà náà ló ti kọ́ yín láwọn ẹ̀kọ́ lẹ ti kọ́ nílé ìjọsìn rẹ̀. Nígbà náà lẹ ti kọ́ ìwà rẹ̀. Nígbà náà ló ti di wípé ìwàásù yín ti yí padà. Nígbà náà ni ló ti di wípé gbogbo ohun tí àwọn ọmọ àjọ yín nílẹ̀ ti fẹ́ gbà tán lọ́wọ́ wọn. Ẹ̀ẹ̀kan tí ẹ̀rẹ́ wọn kan tẹ́ lè ṣe láàánú mọ́. Àánú ọmọ àjọ ò tiẹ̀ ṣe yín mọ́. Ẹ ò tiẹ̀ mọ̀ bá ti ń gbégbé ayé wọn gan. Ẹ mọ̀ bójá wọn ń lọ síwájú tàbí ń lọ sẹ́yìn mọ́. Àyànfẹ́, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá kẹ má bàa dàbí wọn, torí ọ̀pọ̀lọpọ̀ ni ó máa tẹ̀lé ìwà wọ̀bìà wọn nípa àwọn ẹni tí a ó fi máa sọ ọ̀rọ̀ òdì sí ọ̀nà òtítọ́. Àwọn èèyàn yóò wá máa sọ wípé, "Ah, bàbá wòlíì a sì mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kò rí bí eléyìí, ẹni ìpè ní Ọlọ́run sì pé o. Nígbà wo ló wá di báyìí? Nígbà wo ló wá di wípé dúkìá onídúkìá ló wá ń gbẹ́sẹ̀ léyìí, owó olówó ìsáà ló wà lójú ẹ, bí ilé ọmọ ìjọ rẹ ṣe fẹ́ di tiẹ̀?" Many of them will now devise a way. Àti rí àwọn èèyàn bẹ́ẹ̀ tí ó sọ wípé ẹ̀mí Ọlọ́run sọ wípé kó gbé mọ́tò rẹ̀ fóun. Wọ́n á wá máa fi àwọn àsọtẹ́lẹ̀ irọ́, àsọtẹ́lẹ̀ èké láti fi gba dúkìá onídúkìá, láti fi gba ọrọ̀ ọlọ́rọ̀. Àti rẹ́lòmíì tó ti fi gba aya aláya, tó ti fi gbọkọ ọlọ́kọ. Wọ́n ti kọ ẹ̀yìn ọkọ síyàwó, wọ́n ti kọ ẹ̀yìn ìyàwó sọ́kọ, wọ́n ti da ọ̀pọ̀lọpọ̀ ìdílé rú. Iṣẹ́ tí àwọn ajá máa ń ṣe nìyẹn. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, torí oníwọ̀bìà ni wọ́n, onípanṣágà ni wọ́n, alágbèrè ni wọ́n. Wọ́n dàbí ìkookò ajégunjẹ ẹran, wọn ò láàánú, alánilégbò ni wọ́n. Egbò tí wọ́n máa lá ni wọ́n ń wá, wọn kì í fẹ́ kégbò jiná káwọn sáà lè máa rí egbò fà lójú lá. Iṣẹ́ tí ajá wà fún nìyẹn. Ẹ kíyèsára lọ́dọ̀ wọn o, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Àyànfẹ́, ní ẹsẹ̀ kẹta, ó ní àti nínú ojú kòkòrò ni wọ́n máa ń fi yín ṣe èrè jẹ nípa ọ̀rọ̀ ẹ̀tàn. Ojú kòkòrò, wọ́n wá máa gbé àwọn ọ̀rọ̀ ẹ̀tàn kalẹ̀ fún yín tẹ́ fi bọ́ sí páńpẹ́ wọn, tí wọ́n lè fi máa rí yín lù ní jìbìtì, tí wọ́n lè máa fi rí yín gbá lọ́tún gbá yín lọ́sì. Ẹ kíyèsára lọ́dọ̀ wọn o. Ní ẹsẹ̀ kẹrin, ó ní nítorí pé bí Ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì sí tí wọ́n ṣẹ̀, ṣùgbọ́n tí ó sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì, tó sì fi wọ́n sínú ọ̀gbun òkùnkùn biribiri, àwọn tí a pamọ́ de ìdájọ́, tí kò sì dá ayé ìgbàanì sí, ṣùgbọ́n ó pa Noah pẹ̀lú àwọn méje mìíràn mọ́, oníwàásù òdodo, nígbà tí ó mú kíkún omi wá sórí ayé àwọn aláìwà bí Ọlọ́run, tí ó sọ àwọn ìlú Sódómù òun Gòmórà di eérú, nígbà tí ó fi ìfọ̀ àfọ̀bàjẹ́ dá wọn lẹ́bi, tí ó fi wọ́n ṣe àpẹẹrẹ fún àwọn tí yóò jẹ́ aláìwà bí Ọlọ́run.
Ó sì yọ Lọ́ọ̀tì olóòótọ́, ẹni tí ìwà wọ̀bì àwọn ènìyàn búburú bà nínú jẹ́. Àyànfẹ́, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí àwọn ajá yẹn. Èrèdí tó ṣe gbọ́dọ̀ bá wọn kẹ́gbẹ́ pọ̀ nìyẹn. Má bá wọn rìn kó má bàa dàbí wọn. Má dúró lábẹ́ wọn kán má bàa jẹ ọ́ pa. Má dúró lábẹ́ wọn kán má bàa pa ọ́ run. Má bá wọn rìn kán má bàa bà tì ọ́ jẹ́. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé onípanṣágà ọ̀tí alágbèrè ni wọ́n ní ìwé Pétérù kejì orí 2 ní ẹsẹ̀ 14. Ẹ jẹ́ kí a kà tí ẹsẹ̀ 14 rẹ̀ tí ó sọ fún wa níbẹ̀. Ó ní àwọn olójú tí ó kún fún panṣágà tí kò sì lè dẹ́kun ẹ̀ṣẹ̀ dídá, tí ń tan àwọn ọkàn tí kò fẹ́ ẹ̀ṣẹ̀ tí ò fẹ́ ẹ̀ṣẹ̀ múlẹ̀ jẹ, àwọn tí wọ́n ní ọkàn tí ó ti fi ojú kòkòrò kọ́ra, àwọn ọmọ ègún, having eyes full of adultery and that cannot cease from sin, beguiling unstable souls, and heart they have exercised with covetous practices, cursed children. Àwọn ọmọ ègbé, àwọn ajá jẹ́ ọmọ ègbé. Àwọn ajá wọ́n jẹ́ àwọn olójú tí ó kún fún panṣágà. Panṣágà ni wọ́n o, alágbèrè ni wọ́n. Ẹ̀yin náà kó mọ̀, ajá lè bá ya rẹ̀ ṣe, ajá lè bọ́mọ rẹ̀ ṣe, wọn ò mọ kí àti gbọ́. Ẹ máa rí wọn, wọ́n pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́. Àwọn lẹ́ẹ̀ máa rí tí wọ́n máa mú àwọn ọmọ àjọ wọn balẹ̀, wọ́n mú nínú ẹgbẹ́ akọrin ìhà ẹ̀. Ẹ máa rí wọn lóríṣiríṣi, wọ́n mọ̀ fún wọn lóyún. Ẹ kíyèsára lọ́dọ̀ wọn o, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá o, torí bí bẹ́ẹ̀ kọ́, iṣẹ́ burúkú ni ajá máa ń ṣe. Ẹ gbọ́dọ̀ ṣọ́ra kán má bàa jẹ yín má jẹ́, kán má bàa jẹ yín, kán má bàa jẹ yín jẹgun yín, kán má bàa sọ yín dìdàkudà, kẹ́yìn náà má bàa dàbí wọn. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Nígbà tí a dé ẹsẹ̀ 15, ó ní wọ́n kọ ọ̀nà tí ó tọ́ sílẹ̀, wọ́n sì sáko lọ, wọ́n tẹ̀lé ọ̀nà Bálámù ọmọ Béórì, ẹni tí ó fẹ́ràn èrè àìṣòdodo. Ṣùgbọ́n a bá a wí nítorí ìrékọjá rẹ̀, ó di kẹ́tẹ́kẹ́tẹ́, ó fi ohun ènìyàn sọ̀rọ̀, ó sì fi òpin sí wèrè wòlíì náà. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá yìí. Àwọn ajá yìí, wọ́n máa ṣe, ẹ máa gbọ́ ní ẹsẹ̀ 19, wọ́n á máa ṣe ìlérí òmìnira fún wọn nígbà tí àwọn pàápàá jẹ́ ẹrú ìdíbàjẹ́. Ẹ máa rí wọn tí wọ́n máa fọ́nu, nǹkan báyìí la jẹ́, nǹkan báyìí la lè ṣe. Àwọn fúnra wọn gan wà ní abẹ́ ẹrú ìdíbàjẹ́, nítorí ẹni tí ó bá ṣẹ́gun ẹni, òun náà ní sọ ní di ẹrú. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá o. Ẹ wá wò nígbà tí àwa dé ẹsẹ̀ 22, ó ní ní ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 22, ó ní nítorí ìbá sàn fún wọn kí wọn kí ó má mọ ọ̀nà òdodo jù lẹ́yìn tí wọ́n mọ̀ á tán kí wọn kí ó yí padà kúrò nínú òfin mímọ́ tí a fi fún wọn. Ní ẹsẹ̀ 22, ó ní òwe òtítọ́ ní í ṣẹ, òwe òtítọ́ ní í ṣẹ sí wọn lára. Ajá tún padà sí èébì ara rẹ̀ àti ẹlẹ́dẹ̀ tí a ti wẹ̀ mọ́ sínú àfọ̀ nínú ẹ̀rẹ̀. Bí ẹ bá lọ sínú ìwé òwe orí 26 ẹsẹ̀ 11, ajá padà sí di èébì rẹ̀. Ó ní ìbá dára ní ẹsẹ̀ 21, nítorí náà ìbá sàn fún wọn kí wọn kí ó má mọ ọ̀nà òdodo. Ṣe rí àwọn ajá yẹn, ìbá sàn fún wọn kí wọ́n má tiẹ̀ mọ ọ̀nà òdodo rárá, jù pé wọ́n mọ̀ á tán, lẹ́yìn náà ni wọ́n tún wá yí padà kúrò nínú òfin mímọ́ tí a ti fi fún wọn. Òwe òtítọ́ ni ìwé òwe wá ṣẹ mọ́ wọn lára pé ajá padà sí díẹ̀ bí wọn. Iṣẹ́ tí ajá máa ń ṣe nìyẹn, quality wọn nìyẹn, characteristics wọn nìyẹn, Iṣẹ́ tí wọn nìyẹn. Ẹ ṣọ́ra lọ́dọ̀ àwọn ajá, kán má bàa jẹ yín, kán má bàa fa yín légbòyà, kán má bàa sọ yín dìdàkudà, kẹ́yìn pẹ̀lú má bàa dàbí wọn. Àláfíà ní fún ọkàn rẹ àyànfẹ́, àláfíà Kristi Jésù kó máa bá ọ gbé. Àdúrà mi ní wípé bí ìwọ pẹ̀lú bá ti wà lábẹ́ ìṣàkóso ajá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó fà ọ́ jáde kúrò níbẹ̀. Bí a bá ti rí ajá kan tí ó ti ń fa ọ légbò, tó ti ń rò pé òun ó jẹ ọ́ jẹ ọ́ jẹgun, tó ti ń rò pé òun ó bá ọ kanlẹ̀, orí ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó fà ọ́ jáde kúrò níbẹ̀. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ọ̀rọ̀ mi yìí, tẹ́ wà lábẹ́ ètò yìí, tẹ́ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, lórúkọ Jésù, ẹ ò ní dàpọ̀ mọ́ àwọn ajá. Ẹ̀mí ìkíyèsára tẹ́ ò fi ṣọ́ra lọ́dọ̀ àwọn ajá, tẹ́ ò fi ní bọ́ sí páńpẹ́ wọn, tẹ́ ò fi ní di tí àgùntàn yín náà ò fi ní bájá rìn tí ó sì wá jẹ̀gbẹ́. Orí ọ̀fẹ́ náà àti àánú náà, Ọlọ́run kó dàálù yín. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa, àmín. Bí ìwọ náà bá ṣe tán, bí o bá fẹ́ yí padà tó fẹ́ kúrò ní ipò ajá, bí ìwọ náà bá ṣe tán tó fẹ́ jáde kúrò lábẹ́ ìpè ajá, bí ìwọ náà bá ṣe tán tó fẹ́ di ọmọ Ọlọ́run, tó fẹ́ fi ayé rẹ fún Jésù, kàn wí gbólóhùn sọ pé Jésù Olúwa, mo fi ọkàn mi fún ọ, gba ọkàn mi là lónìí, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọrúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo bá rádùn àyẹn gbà, mo kí ẹ kú oríire. Wá ilé ìjọsìn níbi tán ti ń porúkọ Jésù lójúlówó, kò sì wá Bíbélì kan rà, darapọ̀ mọ́ wọn ńbẹ̀. Ní wípé ibi tán ti ń kẹ́kọ̀ọ́ Bíbélì dáadáa ni. Bèrè tí wọ́n ń pè ní ìgbàlá ọkàn, ìsọdi mímọ́ àti agbára ẹ̀mí mọ́ lọ́wọ́ olùṣọ́àgùtàn tàbí ajínrere bíi tèmi tó bá bá pàdé ńbẹ̀. Mo gbàdúrà fún ọ wípé bó ti ń kẹ́kọ̀ọ́ Bíbélì, bó ti ń darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run, òye ìgbàlà kó máa yí ọ sí. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára rẹ. Ẹ má yí kúrò ńbẹ̀, ẹ jẹ́ àdókè lọ́hùn ná kó tó di pé wọ́n fún yín ní ìdánwò ìmọ̀ Bíbélì. Mò ń padà bọ̀. Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Abala ìdánwò ìmọ̀ Bíbélì náà ni ó kàn. Ní ọ̀sẹ̀ tí ó kọjá ni mo fún wa ní ìdánwò ìmọ̀ Bíbélì tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tẹ àtẹ̀jíṣẹ́ wọlé. Ìbéèrè tí mo béèrè ó jẹ́ ìbéèrè méjì ni mo béèrè papọ̀. Mo béèrè wípé níbo ni a ti lè, ta ni ó sọ ọ̀rọ̀ yìí, àti pé níbo ni a ti lè rí i. Ní ìsinsìnyí ni ìdájọ́ ayé yìí dé, ní ìsinsìnyí ni a ó lé aládé ayé yìí jáde. Ta ni ó sọ ọ̀rọ̀ yìí àti níbi tí a ti lè rí? Nínú ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 31 láti rí. Àmọ́ ẹni tí ó sọ ọ̀rọ̀ náà òun ni Jésù Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tàtẹ̀jíṣẹ́ wọlé ẹni wọ́n gba ibi tí a ti lè rí ọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n wọn ò sọ ẹni tí ó sọ ọ̀rọ̀ ọ̀hún jáde. Ẹ rí wípé mo wípé ta ni ó sọ àti níbi tí a ti lè rí ẹ̀. Torí náà àwọn tí ó bá sọ méjèèjì, tó bá dáhùn méjèèjì, àwọn ni wọ́n gba ìbéèrè wa fún ti ọ̀sẹ̀ yìí. Ìbéèrè wo ni wọ́n wá béèrè ní ti ọ̀sẹ̀ yìí? Nínú ẹ̀kọ́ tí a kọ́ tán náà ni àyànfẹ́ sọ márùn-ún nínú àwọn iṣẹ́ tí ajá máa ń ṣe tẹ̀sí gbọ́dọ̀ kíyè sára lára wọn nínú ẹ̀kọ́ tí a ṣe kọ́ tán yìí. Àwọn characteristics, àwọn attribute márùn nínú attribute ajá ní nínú ẹ̀kọ́ tí a ṣe kọ́ tán nínú abẹ́ ẹ̀kọ́ ìhìnrere náà fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ fi ìdáhùn yín àti orúkọ yín ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Márùn nínú àwọn ìṣe ajá nínú ẹ̀kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ kọ́ tán yìí, ẹni tí ó bá sì gbà á kéde rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá lẹ́yìn ètò tí ẹ sì máa ń bá wa sọ̀rọ̀. Ọlọ́run yóò máa nífẹ̀ẹ́ yín síwájú àti síwájú sí i. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ mú ètò tòní wá lórúkọ Jésù Kristi Olùgbàlà. Bí Jésù kò bá tíì dé, ẹ̀mí gbogbo wa náà ni ó dá sí títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Títí dìgbà náà, ẹ wà lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ wà nínú ìmọ́lẹ̀ Kristi Jésù, ẹ máa tẹ̀síwájú nínú ìrere, ẹ máa tẹ̀síwájú nínú ìmọ́lẹ̀, ẹ máa tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, kí ààbò rẹ̀ kó dájú lé yín lórí. Orílẹ̀-èdè Nàìjíríà kó wà lálàáfíà, ìmọ́lẹ̀ Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.